Kalẹ́.
Sheikh, network yín wà dọ̀ yìí.
Àkànbí Ọlọ́ba.
Ẹ kalẹ́.
Sígbà tẹ́yìn wọlé ṣe ẹ̀ kí wa.
Ok, ẹ mo ok.
Ẹ kalẹ́.
Ok, kí ló dáwọn fi wọlé tán fi kí wa bíi pé bóyá ewúrẹ́ náà bá ń bí?
Ẹ kalẹ́. Àkúdé
Ẹ kalẹ́. Àáfà ẹ̀yẹ Sheikh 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 ẹ̀yẹ ẹ dákẹ́ náà, ẹ lẹ́fídẹ́ǹsì, ẹ má bínú.
Bẹ́ẹ̀ ṣe wá àti wọn Yorùbá ti wá ní sùúrù. Ẹ bá ti ní sùúrù yóò padà kí.
Ẹ̀ ṣéèkì, ẹ kọ́kọ́ dá lé náà sọ́rí gbogbo táwọn ìwé látàárọ̀ wọ́n ran wọ́n ran lẹ́wọ́.
Ó ti pọ̀ jù.
Wọ́n ní kẹ́ ẹ evidence wá, ẹ evidence mú wá.
Àfi bíi Faruku.
Wọ́n ní kẹ́ ẹ sọ kíní kan, ẹ wá ń lọ, ẹ wá lọ́rọ̀ ẹnu nìkan náà lẹ́fídẹ́ǹsì yín. Tó táwa bá sọ̀rọ̀ ẹnu nìkan bí sẹ́yìn ó gbà á. Ẹ wá lọ́rọ̀ ẹnu nìkan náà lẹ́fídẹ́ǹsì yín. Wọ́n là náà bí bókú sùn, ẹni kò da ẹni rárá pé tó bá làákà ìmú, tó bá làákà ìmú lọ́dọ̀ tí yín kẹ́ máa yẹ̀yẹ́ èèyàn tí yín lẹ̀ Yorùbá kẹ́ máa fi pọ́n sí Sáúdí lé.
Ẹni tó ń sọ̀rọ̀ yìí, mi ò sọ pé ọmọlúàbí ni yín. Tí ẹ bá jẹ́ ọmọlúàbí, tẹ bá jẹ́ ẹni tó yá sí pé ó máa ń ronú dáadáa, báwo ló ṣe possible káná bí bókù sùn?
Àmọ́ ní ọmọlúwàbí
Tó bá sọ fún tó bá yá sí pé ẹni bàbá tẹ bá ní bàbá tó bá sọ fún ní bàbá yín ló bókù sùn, báwo ni ó ṣe rí lára yín?
Salam alaikum, Sheikh. Sheikh Arashadi. Arashadi, Sheikh Arashadi.
Ṣé ẹ gbàgbọ́?
Olówó Èkó, this is too rowdy.
Tẹ bá yá sí pé ẹni bàbá ẹ gbọ́ mi dáadáa, kẹ́ tó sọ̀rọ̀,
This is too rowdy.
Ẹni sùúrù.
kẹ́ tó sọ̀rọ̀, ẹni sùúrù, kẹ́ tó sọ̀rọ̀, ẹ máa gbọ́rọ̀ ọ̀rọ̀ tó bá fẹ́ sọ.
Ṣéèkì, ẹni sùúrù. Wọ́n bi yín léèrè ọ̀rọ̀, wọ́n ti bi yín léèrè oríṣiríṣi ọ̀rọ̀ nísìn, ẹ rí evidence kankan mú jáde. So now so tí ò
Ms ẹ lè gbé ibi tí wọ́n Muhammadu ti bókù sùn yẹn kó tuntun kà ó. Wọ́n ní Muhammadu bókù sùn.
Hello, ẹni tó ẹni tó sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ̀ ń sọ.
tó bá jẹ́ sí wípé tó bá jẹ́ sí wípé mo ní ọmọ nílé ké lọ́dọ̀ yín, tó bá jẹ́ sí pé mo ní ọmọ nílé ké lọ́dọ̀ yín tí mo dẹ̀ jẹ́ òbí yẹn, máa yọ ọmọ kó lè ké lónìí, torí wípé ẹ wà confident, ẹ wà competent kankan. Èyí evidence ẹ rí, ẹ kàn wá ń rojọ́ lọ gbòò lásán tí ò nítumọ̀ náà nísìn. Wọ́n ní ìyẹn bókú sùn, wọ́n dẹ̀ mú evidence jáde. Ó yẹ kéèyàn lọ mú evidence wá sí ìta fún mi. Ẹ ní evidence kankan, ẹ
Ẹ̀yin tẹ́ wà confidence, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ̀yin tẹ́
Olówó Èkó, ẹ jẹ́ kó lọ máa
lẹ́fídẹ́ǹsì kankan tẹ́
wà
tap comment
mú jáde.
confidence,
section.
Ẹ lẹ́fídẹ́ǹsì kankan tẹ́ mú jáde.
Next customer, please.
ẹ̀yin tẹ́ wà confidence, ẹ̀yin tẹ́ mọ̀ yín pé ẹ wà confident, ẹni confidence.
Ẹ kàn wá ń rojọ́ látàárọ̀ ni, ẹjọ́ tí ò nítumọ̀. Olódo ni yín o, olódo gidi ni yín. Ẹ wá pẹ̀lú evidence ni. Ah, ah.
Ẹ̀yin tẹ́ mọ̀ wípé ẹ wà confident, ẹ lọ mú evidence lọ ti yín wá. Inú èmi àti ìta lólódo.
Olówó Èkó, ẹ jọ̀ọ́, next customer, next customer, next customer.
Ẹ̀yin gángan ní olórí olódo, olórí ẹni sùúrù, olórí olódo
Ẹ̀yin wọ́n sọ fún ẹni wọ́n sọ pé wọ́n sọ wípé wọ́n sọ wípé ànábì bókú sùn, ẹ wá ní tó bá làákàyè mu gan lọ́dọ̀ èèyàn tó bọ̀, ó bá làákàyè mu lọ́dọ̀ tiyín kẹ́ ẹ máa yẹ̀yẹ́ àwọn tó ń bẹ nílẹ̀ tiyín fi pọ́n lu onílùú lé.
Dákẹ́, wọ́n ti gbé mi wá. Wọ́n ti gbé mi wá. Orí dákẹ́ náà.
Ẹ rí wípé ẹni tó wá ń sọ bẹ́ẹ̀ yẹn gan ni òní lọ́pọlọ rẹ̀ ti kú. Ẹ rí nǹkan tó dáa nílẹ̀ tiyín bọ̀, ó bá làákàyè mu kẹ́ ẹ máa yẹ̀yẹ́ àwọn èèyàn tiyín lẹ̀ Yorùbá, kẹ́ ẹ máa fi pọ́n ti Sáúdí lé bọ̀. Kò bá làákàyè mu nígbà tán sọ fún yín wípé ànábì bókú sùn tó dẹ̀ ń bẹ́ nù wèé. Ó bá làákàyè mu lọ́dọ̀ tí yín kẹ́ ẹ máa kun àwọn àfẹ́sọ̀ tilẹ̀ Yorùbá ní fọ́tò tí ò sí lára wọn bọ̀. Kò bá làákàyè mu lọ́dọ̀ tí yín kí wọ́n rí nǹkan tó wà nínú àkọọ́lẹ̀.
Ṣẹ́rí gbogbo ilé Ọbaṣọlá, ṣẹ́rí pé gbogbo ẹ̀rí lèmi ń gbé wá síbí báyìí ní ìsìn. Ẹ jọ, tẹ́ bá máa wá sókè, ẹ bring evidence yín. Tẹ́ bá make a claim kan, ẹ bring evidence yín. We're not here for stories. We mean business here because Islam yìí, ó ti da gbogbo ayé rú. Kò síbi tí Islam bá lọ, ìbànújẹ́ wà ń bẹ̀ ni. Nowhere in the world. So ẹ jọ, Mr. Saoti, ẹ fẹ́ wá defend wọn earlier. Ó yá, ẹ fún wa ní ẹ̀rí pé Aisha ó reach puberty kánàbí tó gbókó yẹn sínú ẹ̀.
Aham, thank you very much. Àkọ́kọ́ náà, mo dúpẹ́ fún opportunity tẹ́ fún mi. I consider it as a real opportunity. Now, ibi tí mo fẹ́ ká lọ, though we look at things with divergent views, but on this basis, I would never allow you to make your ignorance be open to everybody. Pardon me for that, and you have got to listen very well. In tí mo fẹ́ sọ fún yín ni pé ànẹ́bì tẹ́ ń sọ yìí, Ẹ máa gbọ́ mi o, ànẹ́bì tẹ́ ń sọ yìí, Ọlọ́run sọ fún
Jáde ní gbéraga gan o. Ó wá níbi ìwọ náà gbọ́dọ̀ gbọ́rọ̀ tó ń sọ jáde
Tí
máa gbọ́,
lẹ́nu.
bọ̀bọ̀ yóò bá ṣàbọ̀rúbọ̀ yẹn, má jí kó sọ̀rọ̀ ń bí.
farabalẹ̀. Ọlọ́run sọ fún un pé bisimilahi rahman rahim.
Ó ní gbéraga gan o, ó gan o.
Ọlọ́run sọ fún ànẹ́bì pé kúl
Ó gọ̀gán o. Àbá sẹ́rí Sàòtí tẹ̀ ń sọ yìí, Sàòtí tẹ̀ ń wò tí ń bọ̀ àbí òun náà lọ sọ pé Ìlọrin ju Èkó lọ nígbà yẹn, òun ló ṣe fídíò. Tó ní Ìlọrin ju kinní kan lọ, ẹni tó gọ̀, ẹni tó gọ̀ tí ò lọ́pọlọ, ó ní Ìlọrin ju.
Ẹ̀yin wo kọ́ là ń sọ jẹ́ ń sọ.
Kí ló ń produce
Ọbaṣọlá, Ọbaṣọlá,
Ẹ jẹ́ ń sọ.
nílọrin?
ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ filẹ̀ fún mi.
Kí ló ń produce nílọrin? Ó dákọ rẹ̀.
Saoti, ẹ filẹ̀ fún mi. Ẹ jọ̀ọ́, Saoti, gbogbo story tẹ́ fẹ́ sọ, me, I don't give a bomber clat. Do you understand?
Number two, mo ní ẹ fún wa lẹ́rìí pé Aisha gba puberty kánàbì tó bá sùn. Ẹ máa fún wa ní bóyá Quran ló wà o, bóyá Sahih Bukhari o, nǹkan tó yẹ kẹ́ fún wa nìyẹn káàká, á dẹ̀ máa accept it. As long as tó bá ti jẹ́ Sahih, ṣe get? So ẹ fún wa ní evidence, ẹ fún wa lẹ́rìí pé ànábì bá Aisha sùn ìgbà tó reach puberty. Ó tán.
Tí ẹ mo tẹ bá need evidence, ẹ máa ní sùúrù. Kò ní à nídìí láti wà bias. Èwo ni ó sọ pé lọrin jùkẹ? Ẹ dákẹ́kẹ́ wá gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. As a good listener, you would listen to me and I will give you my instances. Kò lè náà.
Ẹ jọ Ẹ sọ Yorùbá, ẹ sọ Yorùbá, ẹ sọ Yorùbá, ẹ sọ Yorùbá, ẹ jọ.
Ẹ No, ah, ṣé ẹ̀yin ń sọ Yorùbá látẹ̀ǹkan ìgbà tẹ́ ráfà yẹn bẹ́ẹ̀ tí gbogbo yín pé bò ó tẹ́ ń sọ̀rọ̀ tẹ́ rí bẹ́ẹ̀
Yorùbá là ń sọ bíbá, ẹ sọ Yorùbá. Ẹ
Indirectly ló fi ń
ṣé ẹ mọ̀ tẹ́ ń sọ Ẹ̀hẹ́n, Ọlọ́run sọ fún ànábì ni pé kúl, ànábì sọ fún wọn, annama basharun mislukum yuha ilayya, pé ìrẹ́ ànábì o, ó yàtọ̀ sí àwọn ẹ lè jọ jẹ́ pé abara ni yín o, àmọ́ ìrẹ́ ànábì ó yàtọ̀ sí wọn.
sọ Yorùbá jàre. Ah.
Yuha ilayya, à ń yọ́lẹ̀ ránṣẹ́ sí ẹ. That is, ànábì máa ń gba revelation. So if your main point now is that bóyá ànábì o, Aisha dé puberty stage àbí kò dé puberty stage, tẹ́ wá ń gbé àdìsí lọ, tẹ́ ń gbé àdìsí bọ̀, màá wá kọ́kọ́ sọ fún yín ní pé ẹ dúró sẹ́gbẹ̀ẹ́ kan. Èmi náà ní allegation against Ọ̀rúnmìlà yín tí mò ń gbé bọ̀ wá o, bọ̀ ẹ dúró.
Èmi, ẹ jọ, ẹ jọ.
Lọ sí platform ẹ, lọ platform ẹ, lọ platform ẹ, kó lọ máa sọ kàtìkàtì tó ń sọ lẹ́nu.
Olówó Èkó, tí wọn bá lè answer, ẹ bá mi drop wọn. Next customer.
Nǹkan tó béèrè lọ́wọ́ ẹ ni kò sọ.
Ah, olódò wa nìyí lọ́yẹ̀ orí yín kú.
Nǹkan tó béèrè lọ́wọ́ ẹ ni kò sọ.
Ẹ ní mímọ̀ pẹ̀lú nǹkan tẹ́ ń sọ.
Ṣé o lè dáhùn nǹkan tó béèrè lọ́wọ́ ẹ àbó
Olódo lànàbì.
Olódò ni yín.
ò lè dáhùn?
Ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ ni. Èyí tó bá tó bẹ́ẹ̀ olówó Èkó, olówó Èkó, in just one minute, in just one minute.
Tí ẹ yìí sọ nǹkan tó béèrè lọ́wọ́ ẹ, answer question, answer, answer. Answer nǹkan tó béèrè lọ́wọ́ ẹ, kàn ń sọ kàtìkàtì lẹ́nu ni. Ah, ah.
Tẹ́tí pé gọ̀, tẹ́tí pé gọ̀ gan.
Wọ́n sọ fún ẹ pé ṣé o lè fún wa
Tẹ́tí pé
Ẹ lè jọ mí bẹ́ẹ̀.
lẹ́rìí? Ṣé o lè fún wa lẹ́rìí pé ah, Muhammadu bá Aisha sùn nígbà tó ti dàgbà? Nǹkan tó béèrè lọ́wọ́ ẹ̀ ní ó dẹ̀ sọ kàtìkàtì.
Àlólòdò.
Ìwọ náà lẹ́rìí pa Ọ̀rúnmìlà. Àwọn bàbá yín ti ń sọ tipẹ́, kí ló kàn wá pẹ̀lú yẹn? Àwa ń tú à ń kà nǹkan tá a rí inú ìwé.
Dákẹ́.
Dáhùn nǹkan tá a béèrè lọ́wọ́ ẹ̀, òpònú. Ṣé ọmọdé ni ànábì bá Aisha sùn àbágbàlagbà ló bá sùn? Nǹkan tó béèrè lọ́wọ́ ẹ̀, ó kàn ń sọ kàtìkàtì ni.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Mr. Saoti, kì í ṣọ̀rọ̀ la fẹ́. We don't want your freaking stories, ṣe get? À ń bí yín, ẹ fún wa lẹ́rìí pé ànábì bá Aisha sùn ìgbà tó reach puberty. Ó tán. Ẹ dẹ̀ ń sọ story kíní kan kíní kan. Ẹ wo èmi tí mo wà ń bí báyìí. Me, I don't have religion, I don't have anything. So ẹ lè sọ nǹkan tó bá wù yín. Ọ̀rọ̀ Islam là ń sọ nípa nísìn. Ẹ jọ sá, ẹ focus. Tẹ bá fẹ́ bú Ọ̀rúnmìlà, ẹ lọ sí another life stream. Kẹ́ ẹ ṣí live títí yín, kò sí nǹkan kan tó stop yín now. Ṣé get? Ó yá, Saoti, ẹ fún mi ní ẹ̀rí pé Aisha reach puberty kánàbí tó fokó bayé ẹ̀jẹ̀.
Sherry, once again, tí bá ti ń give you analysis mi, I wouldn't want any interruption.
I don't give a shit about your analysis.
Well, and then you don't then
Give us evidence. You are not Islam, and you call it shit Islam. And Allah doesn't care. Allah and Muhammad don't care about your analysis. What is your analysis? Who are you? Who are you?
Excuse me, you don't tell us what to do here.
Who are you?
When you're here, you go by the rules, okay? Or you bloody get off. Ó dé fi gbọ́ ọmọdún mélòó ni ẹ́? Ìyàwó ẹ̀ kúnlẹ̀ fún ẹni kó rí ẹ wá dàrú mọ́ bí ni. Ìwọ ni ìyàwó ẹ̀ máa kọ́ kúnlẹ̀ fún Ìsìlámù. Ọmọ alùbárí kìkì ní òpònú ìgbọ́ yẹn sọ̀rọ̀ ká dákẹ́ àwọn ní àwọn oníkẹ́ bàbá ẹ̀. Kán dákẹ́ ń bo. Come on, come. If you don't want to talk, you can fuck off all we care. Get off.
Ẹ pọ̀ yẹn ẹ̀yin àgọ́ tó lórí jù
Simple.
F off.
lórílẹ̀ òní.
Wọn ẹ bá
Gbogbo ilé, má bínú, mo fẹ́ kó jẹ́ Allah wife ló máa bá sọ̀rọ̀, but nǹkan tó bá béèrè ni kò dáhùn.
Ẹgbẹ́ bó ṣe sọ̀rọ̀ bí pé kán dákẹ́ kán máa
Wọ́n bí
ọ̀rọ̀
sọ̀rọ̀.
Allah wife béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ kan dáhùn, wọn ọba ìjà kan pariwo.
ọ̀rọ̀ mi
Dáhùn nǹkan tí Allah wife béèrè lọ́wọ́ ẹ̀.
Ọ̀rọ̀ mímọ̀.
Kí ló máa ń ṣe àwọn people yìí báyìí pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run?
Ah, ọ̀gá lára àwọn ará bí yìí o.
Kí ló máa ń ṣe àwọn people yìí báyìí?
Àwọn tó ń wà kún gbọ́, wọ́n béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Ọmọ ọdún báyìí ni Muhammadu bá sùn, ó ti dàgbà, ó kò ì dàgbà o. Very simple, ó dẹ̀ ń ṣàròyé. Ah, ah.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ẹ jẹ́ àgbèdè 1 million.
Ló lè ránṣẹ́ sí
Saoti, for the last time, mo máa bí ẹ. Fún mi lẹ́rìí pé ànábì dúró Aisha reach puberty kó tó do. Ó yá, fún mi lẹ́rìí. Sahih Bukhari, Sahih Muslim, what ibo láti lè rí? Simple.
Ẹ ok, mo ti gbọ́, màá fún yín lẹ́rìí, àmọ́ àkọ́kọ́ náà gbogbo yín ò ní ẹ gbogbo yín ò
Give it to me now. No, give it to me before you speak. Fún mi kó tó bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀. Fún mi so that máa ṣí, so that gbogbo ilé máa wò ó. Because èmi ò like kéèyàn máa parọ́ mọ́yàn bíbá. Tá bá dẹ̀ wrong, a sọ pé a wrong. We are not foolish people. Do you understand? Because you're starting to piss me off. Fún mi lẹ́rìí or kó get down.
Ṣóyá.
Mo ti ready, mo máa ṣe. Fún mi lẹ́rìí.
Nǹkan tí mò ń sọ ni wípé Aisha tí gbogbo yín ń sọ, ànábì.
Olówó Èkó, ẹ já bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀, ẹ bá mi larí wọn mọ́ kàbá. Next customer, please.
Sí olódo ni.
Aisha ó tún ó tún rán mú pé
Olódo lànàbì yín, olódo onídòkúdò, ó dọ́mọdé, ó dó àgbàlagbà, ó dó ẹrú, ó ṣe nine sum.
ó dókun.
Tẹ bá rí Tó sọ̀rọ̀ ẹ lọ́wọ́ fídíò ẹ̀ tíyàwó ẹ̀ kúnlẹ̀ síbẹ̀, tíyàwó ẹ̀ kúnlẹ̀ gbòrùkà lọ́wọ́ ẹ̀.
Olódo lànàbì yẹn.
He was so happy. Èmi ni màá kọ́ ṣerú ẹ̀ gbogbo ayé, ìyàwó mi kúnlẹ̀ gbòrùkà lọ́wọ́ mi, wọn ò ṣerú ẹ̀ rí. He was so happy, this idiot, pẹ̀lú ọmọ ọ̀dọ́ ọmọ ọlọ́kà tó fẹ́ ò ní ṣoríire.
Ali Irishadi.
Bẹ́ẹ̀ ẹ ti ọmọ very rude, ó rude débi wípé ó rude débi wípé
Ó rúdù bàjẹ́ bóyá sọ̀rọ̀ ká má sọ̀rọ̀ ká má jẹ́ kíní kan. Bàbá ẹ̀ ló kó ń bá sọ̀rọ̀ ní ọmọ tó
Ẹ kalẹ́ sà.
Ẹ kalẹ́.
ọkọ̀.
Ẹ kalẹ́.
Yes, sir.
Mr. Ari, you are welcome. Ẹ jọ̀ọ́, ṣé ní any evidence pé Aisha reach puberty kánàbì tó bá a sùn?
Ẹ jẹ́ bá wa power tap, ẹ̀yin èèyàn.
Ẹ Ẹ ìyá wa Bluetooth yans àbí? Ẹ jọ, ta ni ẹni tí mo máa face láti bá sọ̀rọ̀? Because of bẹ́ẹ̀ sí ń sọ̀rọ̀ gbogbo yín yẹn, kò ní rọrùn láti jẹ́ pé máa fi lè fèsì.
Allah's wife ni mí, èmi lẹ máa bá sọ̀rọ̀. So ṣé ẹlẹ́rìí pé Aisha reach puberty kánàbì tó bá a sùn?
Before kó tó di pé máa sọ̀rọ̀, ṣé ẹ ní sùúrù pẹ̀lú mi kí n lè explain ẹnu mi kó tó di pé gbogbo yẹn mọ̀ já ọ̀rọ̀ mọ́ra wọn?
Respectfully, Respectfully, ẹ jẹ́ nǹkan Quran kan fún yín.
Àbá àwọn olójẹ́rọ̀ mọ́ra wọn ó mọ̀rọ̀ sọ náà ni.
Quran sọ pé Quran sọ pé Quran sọ pé anything Quran ṣé 33:49 mi ìrántí chapter yẹn.
Bàbá, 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 ẹ ní sùúrù, àgbàlagbà ní ẹ ṣe làákàyè, ẹ dákẹ́.
No, Quran five one oh one Quran five one oh one. Hey, shut up pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn, bàbá ẹ̀ ni kó dákẹ́, máa bọ́lẹ̀ jàre.
Tí bàbá ẹ̀ ṣe làákàyè, bàbá ẹ̀ dákẹ́. Bàbá ẹ̀ ṣe làákàyè kó dákẹ́, olórí burúkú. Ṣé mi ló bá sọ̀rọ̀?
Òpònú.
Ó ní kó tó máa jọ̀rọ̀ mọ́ ó ń sọ̀rọ̀ obìnrin bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹnìbọ̀ tó sọ̀rọ̀. Wọ́n dẹ̀ tó sọ̀rọ̀ sí gbogbo ara wa ń bì.
Ẹ kalẹ́
Orí àwọn tó bí ẹ burú ní ẹ ṣe wá lẹ́kọ̀ọ́ báyìí. Tó bá ti gbọ́ àná bí orí wọn máa ń dàrú. Ìmọ̀ràn àná bí iṣẹ́ ni.
Ẹ kalẹ́ sà.
Àná bí tí ò ṣe nǹkan fún yẹ̀yìn olórí burúkú olùṣọ́ mo ní báárà.
Nígbà tán lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ lé náà gbà
Bàbá tó bí ẹ tọrọ jẹ kú ni.
Ẹ má ẹ má ṣépè lé àwọn èèyàn mọ́ kò ní bá jọ sọ̀rọ̀ mọ́ ni.
tán rí ìyá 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 tó bí ìyá àti bàbá wọn ò tọ́ wọn dàgbà. Tó báwo ni sìn
Ẹ gbọ́ bó ṣe sọ̀rọ̀ náà, ṣé orí burúkú fẹ́ báyìí àti bàbá ẹ̀ ni?
Wọn ò lè mẹ́kọ̀ọ́ ìdẹ àwọn ọmọ tó jẹ́ pé ilé kéwú náà dàgbà sí.
Ọmọ òṣì tán kọ dáadáa.
Irú wọn ní irú wọn náà ń gùrùmù sí tán dà síta.
Thank you for the gift. Thank you for the gift.
Ìwà tán máa máa wù náà nìyẹn.
Sheikh, ẹ
Ẹ jẹ́ bá power tap lọ báyẹn, power tap, power tap.
Bàbá ìfẹ́ lè bá ṣèkì sọ̀rọ̀.
Guys, ẹ já gbé like dé 1 million. There's 800 people in here. Ẹ bá wa share, ẹ bá wa like, ẹ jọ̀ọ́. Sheikh, ẹ jọ̀ọ́. Good evening, sir.
Sheikh Kamil.
Good evening to everyone.
Sheikh Kamil, you are welcome.
Yes.
Okay, ẹ jọ̀ọ́, mo máa bí yín náà. You are the third person tí mò ń bí.
All right.
Kí ẹ lè fún wa ní any ẹ̀rí pé Aisha ó reach puberty kí Ànábì tó bá a sùn? Yes or no?
Yes.
Ó yá, ẹ gbé síta fún wa kí n gbé sórí screen.
Èyí tí ẹ gbé sórí ẹ̀ náà lẹ jáká.
No, eléyìí ò ní nǹkan kan ṣe pẹ̀lú yẹn. Eléyìí ìgbà tó lọ tọrọ Aisha's hand lọ́wọ́ Abubakar lélẹ́yìí. Mo fẹ́ kà á initially tẹ́lẹ̀ ní bọ̀ bọ̀bọ́ yẹn ti kúrò. So ẹ jọ, ṣe Kamil, ẹ fún wa.
Ẹ ẹ náà ẹ kà ibẹ̀ náà mo ti fẹ́ mẹ́rin fún yín ni ẹ kà ẹ kà.
Ibi ìbàlẹ̀ ti fẹ́ mẹ́rin fún wa. Okay, all right. Olówó Èkó, ẹ já bá wọn tú. All right. So Sahih al-Bukhari 5081,
Sahih Bukhari 5081.
Narrated by Uwa.
Uwa ṣàlàyé pé
The Prophet asked Abu Bakr for Aisha's hand in marriage.
Muhammadu béèrè lọ́wọ́ Abubakar pé kó fún òun ní Aisha, òun fẹ́ fẹ́.
Abu Bakr said, "But I am your brother."
Abubakar sọ fún Muhammadu pé mọ̀lẹ́bí rẹ ni mí, ẹ̀gbọ́n tàbúrò ni wá.
The Prophet said, "You are my brother in Allah's religion and his book."
Muhammadu ní kó dá padà, òun àti ẹ̀ ò tán, àwọn kan jọ mọ́ra nínú ẹ̀sìn Islam àti ìwé Kùránì ni.
But she, Aisha, is lawful for me to marry.
Ó ní ó bójú mu fóun kóun fẹ́ Aisha, pẹ́tọ́ òun ni kóun fẹ́ Aisha.
Oya, Sheikh, ẹ fi hàn wá ibi tó sọ̀rọ̀.
Ibo ni ó ti bàlágà ń bẹ̀?
So tí mo fi ní bíbá yìí náà ni answer wa ó clear mẹ́ pé bí àdìsí tẹ kà yín sìn kò sọ pé ó bá a sùn. Bí tẹ́ tí wá rí ó bá a sùn tẹ́ ẹ sọ yẹn tẹ́ fi béèrè question yẹn ni òye mi ibi àdìsí tẹ́ fẹ́ kà yìí gbogbo tẹ́ kà yìí.
Láwa ìfẹ́ máa tí mú wa ọ̀rọ̀ ó bàlágà yẹn, ẹ má máa game tó máa ń play yẹn kọ́kọ́ kọ́ mú tó ti bàlágà wá pé tó bá sùn náà táláwa ìfẹ́ tó go further.
Ṣé mi lẹ́ ń bá ok àbẹ́nìkan lẹ́ ń bá kó mu wá?
Ẹ̀yin ló ń bá wí now.
Ok.
Ṣé ẹ máa jẹ́ kí kinní make sense? Nǹkan tá a ṣe kà ní ìsìn kò sọ̀rọ̀ nípa puberty Aisha. Ó kàn narrate story pé ó lọ bí Abubakar's hand in marriage ni.
That's good ma, that's good ma. So then ẹ wá lóyún ó bá sùn nígbà tí ò tí bàlágà. So bí tó ti tán ti sọ pé ó bá sùn láì tí bàlágà, ẹ̀yin lẹ́ prove ẹ̀.
Ẹni kẹ́ proof ẹ̀.
Ṣé wà okay?
Ah, mi ì mọ̀ bóyá ìgbádùn.
No, ẹ̀yin lẹ gbádùn because mo mọ̀ pé ní Islam yẹn ní kó máa fẹ́ cousin wọn.
Because ẹ ẹ ẹ ń dà nǹkan rú máwọn èèyàn lójú.
Ẹ mọ̀ pé tẹ bá ẹ mọ̀ ẹ mọ̀ pé tẹ bá ti ń fẹ́ cousin ara yín bẹ́ẹ̀ yẹn, brain cells yín máa ń decrease ni because of cousin.
Tẹ bá ní wọ́n bẹ́ẹ̀ nìkan sùn, ẹ farabalẹ̀. Kí ló dé tó jẹ́ pé ẹ ẹ lẹ́kẹ̀ẹ́ èbú, ẹ máa tẹ̀kẹ́ èbú sáwọn èèyàn?
Wọ́n ní cousin marriage nínú Islam yín, wọ́n ní kẹ́ máa fẹ́ wọ́n ní kẹ́ máa fẹ́ mọ̀lẹ́bí yín nínú Islam.
Kí ló dé ẹ ń tẹ̀kẹ́ èbú sáwọn èèyàn? Ibi tó ti ní
So kìíní yẹn máa ń cause birth defect. Ó ní mo ṣe ń bi yín, ṣe wà okay?
ibi tó ti gbé jáde pé ibi tó ti gbé jáde pé ẹ wọ́n ó bá a sùn nígbà tí ò ti bàlágà, òun ní kẹ̀kẹ́ point out kẹjẹ kárí.
Kamil, ẹ̀yin lẹ wá sókè, ẹ̀yin lẹ máa give me ní evidence.
Oh no, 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 ẹ má ẹ ń confuse àwọn èèyàn ni. Kí ló dé tẹ̀ ń sọ nǹkan tí ò sí lẹ́sìn?
Ẹ̀yin lẹ ẹ̀yin lẹ confuse ara yín, Sheik.
Ẹ̀yin lẹ́ ń confuse àwọn èèyàn. Ẹni wọ́n bá a sùn nígbà tí ó bàlágà, ẹ mú ibi tí wọ́n ti sọ wá.
Ẹ wà okay, ẹ wà okay at all.
Allah wife, ẹ̀ka ibi tó ti bá sùn lọ́mọ ọdún 9 yẹn.
Ó máa wá fi hàn wá pé Aisha reach puberty. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ẹ fi hàn gbogbo ayé, ẹ fi hàn gbogbo ayé ibi tẹ́ ẹ ti rí kà pé wọ́n bá a sùn lẹ́ni tí ò ti bàlágà, ẹ gbé jáde. Ẹyọ kan, that's very simple. Ibi tí wọ́n ti tọ́, ẹ gbé síbi síta gbangba everybody orí báyìí.
Ó ti tó náà, ó ti tó náà. Ah, that's okay.
Okay.
A máa sọ̀rọ̀ pé bóyá torí pé ẹ fẹ́ gba star, everybody tó wà lórí bí ló mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
Àwọn wá star wá bí, ìyá wá star wá bí.
Ẹhẹ́n, so ẹ jẹ́ kán gbé wá fún yín, ẹ need láti continue láti máa rant.
Okay, Ìyálájé, ṣe rí hadith tá a ṣẹ̀ka yẹn, mo fẹ́ ẹ jọ ẹni sùúrù, Sheik.
Ẹ̀yin lẹ́ ń rántí nothing.
Ẹ gbogbo ilé o tẹ wà ní comment section, hadith tá a ṣẹ̀ka tó lọ bí Abubakar fún Aisha's hand in marriage. Ṣó explain pé Aisha reach puberty? Yes or no? Ẹ bá wa comment yes or no so that a ní wá bias. Sheikh, Sahih al-Bukhari 5134, narrated by Aisha. The Prophet married her when she was 6 years old and he consummated his marriage with her when she was 9 years old. Hisham said, "I have been informed that Aisha remained with the Prophet for 9 years till his death." Olówó, ẹ jọ̀ọ́ bá wa tú sí Yorùbá.
Ó yá, àbákà díẹ̀díẹ̀. Aisha, wọ́n ní wọ́n fẹ́ Aisha nígbà tó wà lọ́mọ ọdún 6. Muhammadu dẹ̀ ó dẹ̀ bá sùn nígbà tó wà lọ́mọ ọdún 9. Èèyàn kan tó ń jẹ́ Ishmael wá ó tún ṣàfikún pé wọ́n jọ gbé fún ọdún 9 títí Muhammadu fi jẹ májèlé tó fi kú.
Ó yá, Sheikh, ẹ fi hàn wá ibi tí Aisha ti reach puberty nínú eléyìí.
Wá well, alákọ̀ọ́kọ́ tí mo fẹ́ ṣàlàyé ń bẹ̀ wọ́n ni pé ẹni wọn lànà bí jẹ májèlé tó kù. Gbogbo àwọn ọ̀rọ̀ yẹn ó máa ń dá wa lálẹ́. Ṣé bí ẹlẹ́bọ lẹ pera yín? Ṣé bẹ́ẹ̀ ní ẹ̀mí
Olówó Èkó, ẹ jẹ́ kó lọ tap nínú comment section.
Ẹlẹ́ẹ̀kejì òun ni pé nǹkan tẹ́ kánú àdìsí
Ẹ jẹ́ kó lọ tap nínú comment section. No evidence.
Wọ́n ti àfòmọ́ òní gbòǹgbò.
Ó wá jà lókè wá jà ni.
Ọ̀tọ̀ ní nǹkan tó máa sọ, ọ̀tọ̀ ní nǹkan tó tún máa fò sí.
Ó kàn wá jà lásán ni, kò wá ṣe ní ti ju kó jà lọ.
Wàhálà ti bá wọn. Ẹlòmíì wà láì kò ní lè jẹun lé lálẹ́ yìí. Ẹ jẹ́ lọ ra machine tán fi ń check BP. Torí ẹlòmíì má kàn máa rìn lọ lásán kó má ṣubú lulẹ̀ létẹ̀ kò sí.
Alájẹ, ṣe mọ̀ pé nǹkan tó wà frustrating about this matter ni pé gbogbo wọn ń ké. Tẹ bá rí gbogbo FYP mi, mo kàn ń scroll, Sheikh Àkànbí, Ọlọ́ba, Olówó Èkó, MS Baba ọ̀n sọ̀rọ̀. Now a ti fún yín ní opportunity, àǹfààní láti wá dispute wa, and you guys, you are failing Allah, you are failing Muhammad.
Wọn ò ní lè sọ̀rọ̀. Muhammed gan fèlè ara ẹ̀ ń gbò wà ní ayé. Sáwọn ilé wa ló fẹ́, àwọn ilé ni ò ní fèlè ẹ̀. Òun gan fúnra rẹ̀ jẹ, ó jẹ sọ́lẹ̀ lásán.
Ẹ kú ètò.
Kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Bàbá bá mi sọ̀rọ̀ bí o.
Ẹ kú àtàárọ̀ o.
Àárọ̀ ní sá o.
Ẹ yá sà.
Náà mo ti wà níbi ṣe díẹ̀. Mo dẹ̀ send request àti gbé mi wọlé. Tó mo dẹ̀ bá previous ohun tí ẹni àkọ́kọ́ sọ. So, my àkọ́kọ́ ní tí mo fẹ́ sọ ni wípé dialogue ó nídìí ká ṣẹ̀ máa búra wa, ká jọ fìmọ̀ hanra wa ni, ká convince ara wa. I think ìyẹn ni, àbí? Ṣé bẹ́ẹ̀ ni sà, àbí bẹ́ẹ̀ kọ́?
À dialogue ń bí.
Ẹ̀ dialogue ń bí.
Mm-mm.
Ok, so ó túmọ̀ sí wípé argument làwa ṣe níbí nìyẹn.
A ṣe argument ń bí.
Wá là ń ṣe níbí.
Lecture là ń ṣe, à ń lecture ara wa ń bí ni.
Báyọ̀ sí ká wá ń lecture ni ṣé? Sẹ́yìn lẹ́ẹ̀kọ́.
À ń lecture àwọn tí wọn mọ nǹkan tó wà nínú ìwé yẹn tán ti fi rọ́tàn tán ti tútùkùtù fún.
Rọ́tàn.
Mo la jọ ń lecture ara wa. Ọlọ́ adẹ̀dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, wọ́n ti ń gbà sí sílẹ̀.
So nísìnyí, so
With evidence dẹ̀ ni, nínú Quran náà la ti ń kà á.
Evidence, yes, evidence. So àsìkò táwọn bẹ̀bẹ̀ nísìnyí, ayé mẹ́rin ẹ̀ wà ní tó bá ti lẹ́rìí lọ jòkó.
Àkọyẹ tó bá ti lẹ́rìí ò sọ̀rọ̀.
No, tẹ́ bá lẹ́rìí, ẹ lọ jókòó. A fẹ́ story story because our story kọ́ là ń kà, à ń ka Quran, à ń ka hadith ni.
Ẹ jẹ́ kí Ẹ jẹ́ kí ẹni tó máa bá yín sọ̀rọ̀ náà sọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ kí ìyá mi yẹn.
Ẹ mọ̀ wípé Àjọ lagídí, àwọn tẹ́jọ́ bá yín lagídí sẹ́yìn pé tútù làjọ ń sọ nísìn, ẹ má jà sọ́dà gidi, tútù ní ẹja máa ṣe ń tútù báyìí, tútù yẹn dáa, ẹ ti gẹ̀ tútù yẹn dáa.
Ó yá, èmi náà ara mi tutù, so ẹ jọ̀ọ́, tí n bá ti ń bí yín fún evidence, ẹ máa gbé síta because kìíní yẹn wà frustrating, ṣe get?
Hold on please ma, hold on ma, hold on ma. Since wáyà sí pé lecture ni, èmi rò pé kó wọn àwa tẹ́fẹ́ bá sọ̀rọ̀ ó le nísìn, tóun wà bá ti le pẹ̀lú yín, ẹ má jẹ́ kí tiyín náà le pẹ̀lú wa, ká lè jọ gbọ́ra wa yé.
Yes sir, tí n bá dẹ̀ ti bẹ̀rẹ̀ evidence, ẹ jọ̀ọ́, ẹ máa provide ẹ ASAP, okay?
Pẹ̀lú tí ń bẹ lójú screen yín náà ni mo fẹ́, pẹ̀lú tí ń bẹ lójú screen náà ni. So don't just, mo ti wà níbí tipẹ́, ẹni yẹn ti bí yín léèrè pé níbo ló ti bá a sùn, ẹ dẹ̀ ti mú àǹdá evidence wá, fine. Tazawajaha òun ni consummate. Tẹ́mi bá sọ wípé gbólóhùn consummate yẹn kọ́ ní bẹnu Arabic yẹn kọ́, ká gbé dictionary jáde.
Ẹ sọ Nǹkan tí Arabic yẹn mean, Ọbaṣọlá wà ń bí báyìí, wọ́n á lè bá wa explain. Mo dẹ̀ lè gbọ́rọ̀ mi náà wà, òun náà ń sọ Lárúbáwá, so kí ni consummate yẹn ní Lárúbáwá, ẹ jọ̀ọ́?
Ọba Ṣọlá yẹn tán bá ń gbọ́ mi, kí ni ìtumọ̀ zawaja? Iye ìtumọ̀ tí zawaja pín sí kan sọ kí n gbọ́.
Mo wà lérí báìkì, ẹbí mi ṣẹ́jú díẹ̀, mo fẹ́ délé.
Oh God, ṣé kí n dúró kọ́ba Ṣọlá fi sọ̀kalẹ̀?
Ṣé lórí bike ẹ nà?
Bẹ́ẹ̀ ni, ẹ lè dúró.
Ẹ yá, mo ti mú máa hold on síbí, máa hold on.
Ẹ ẹ sọ kínní kan ṣe sọ pé iye ìtumọ̀ tí zawaja yẹn tó pín sí, àbí?
Ìyẹn ni mo fẹ́ kọ́kọ́ mọ̀ náà.
Wípé zawaja yẹn ó ní ìtumọ̀ tó pọ̀, àbí?
Ẹ yes, mo fẹ́ kán sọ ìtumọ̀ tó pín sí.
Ẹ má bínú, tí ìtumọ̀ zawaja yẹn bá pín sóríṣiríṣi, ṣebí kó bá a sùn náà wà nù ẹ̀?
No, rárá, rárá, rárá.
Kò sí kò sínú ẹ̀ rárá.
Nígbà Tí nǹkan bá ti wá jẹ́ tó bá ti ju ẹyọ kan lọ, sísì tá a kọ́ lẹ̀ tẹ́yìn bá ń wò lọ́dọ̀ yẹn mọ̀ kí n sísì, èmi lè pè fún yín náà.
Ẹ má worry, ẹ hold on. Ẹ ó dà pé champion, ok, champion ti wà ń bí. Ah, ta la fẹ́ jábọ́ báyìí? Ok, ẹ kí n gbé champion wọlé. Ẹ ok, wọ́n ti send the request wọn.
Ah, àwọn Muslim. Hey, irọ́ irọ́ is the sixth
Champion, ẹ wo fóònù yín, wọ́n ti send request yín.
Hey, to be a Muslim, you must learn how to lie because art in the art of deception ló ń pè takiya.
Pé náà lẹ Àwájà fẹ́ lọ́mọ ọdún 6.
Takiya.
Bá lè fẹ́ lecture wa, ẹ jọ̀ọ́, sẹ́rí an abusive word, ẹ kọ́ mu kú sẹ́yìn kúrò bá yín sọ.
Ẹ má sọ ẹ má, you cannot tell me how to speak. Tẹ́ bá like ẹ máa get down ni. You can't tell me ìbú yín, mi ìbú yín, mo kàn sọ because gbogbo yín ẹ máa ń parọ́ ni. I have to call a spade a spade. Ẹ máa ń parọ́ gan, gbogbo yín máa ń parọ́ ni.
Tẹ́ ẹ bá ti lẹ́sìn náà, eléri burúkú ni yín.
Àbọ̀rọ̀ àbọ̀yè.
Olórí burúkú ni ànábì. Olórí burúkú ni Allah.
Àbọ̀rọ̀ àbọ̀yè.
Ọmọ látọrọ irọ́
Ẹ move on.
Àbọ̀rọ̀ àbọ̀yè.
la bí.
Dáadáa, but that one is separate.
Olórí burúkú lànábì. Ànábì lọ bọ́mọdé sùn.
Àbọ̀rọ̀bọ̀yè àbọ̀rúbọ̀yè.
Aṣáwo onídòkúdò.
Ah,
Àwọn ọmọ látọrọ irọ́
Olókódógi.
olówó Èkó, ẹ má bínú, mi ò ní pẹ́ púpọ̀.
la bí.
Ẹ má bínú, ẹ má bínú. Mi ní àbọ̀rọ̀ àbọ̀yè o.
Àbọ̀yẹ̀bọ̀ ṣíṣe ọgbà tán yín, bàbá mi.
Mo kàn fẹ́ sọ ìtumọ̀ sáwájà yẹn ni. Kéèyàn sọ̀yàn dobìnrin ní ìtumọ̀ ẹ̀. Sáójún ló ń jẹ́ obìnrin. Sáwájà, kéèyàn sọ ọ́ dobìnrin túmọ̀ sí pé kéèyàn fọ̀kẹ́. That is the only Arabic for sáwájà. Ẹ sọ bẹ́ẹ̀ fún un. Sáwájà. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣe, bàbá wa.
Àfáà tó bá ní òrí bẹ́ẹ̀ kó jà mí yàn sà. Sheik, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Tí ṣáda bá wà lórí wáò yẹn, ó sọ ọ́ dobìnrin ni.
Ó ti jà lọ, kò sí bí.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé ó wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Tí ṣáda bá ti wà lórí ọ̀rọ̀ kan, ó sọ ọ́ dì í ni. Tí wọ́n bá sọ pé kọ́làbà, ó yí padà mọ̀ kọ́làbà roundabout.
Ẹ ṣeun gan.
Tí wọ́n bá sọ pé sáwájà, tí wọ́n bá ní sáwójú obìnrin, tí wọ́n bá ní sáwájà, ó sọ ọ́ dobìnrin, ó fọ̀kẹ́. That is just the only meaning.
Àfáà Ahmad, mo ń bọ̀ wá.
Bẹ́ẹ̀ni.
Àfáà Ahmad, ẹ dákun, mo ń bọ̀ wá. Ẹ ṣeun gan, ẹ ṣeun gan.
Bẹ́ẹ̀ni.
Ìyá kan sọ̀rọ̀ kan pé
Mo fẹ́ kẹ́ jà míyàn, ṣé ò rí bẹ́ẹ̀ sà? Ṣé kò rí bẹ́ẹ̀ sà?
Ẹ wo lábáwá ẹlẹ́sọ̀hún, ó ti sọ́dọ̀bìn lábáwá ẹlẹ́sọ̀hún.
Ó ti sọ dòmí.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé o.
Kò sí ọ̀rọ̀ míì mọ́.
Ṣèyí, ẹ ṣé. At least ẹ̀yin wà honest. Ṣe rí pé mo sọ fún pọ́n parọ́, wọ́n ní wọ́n parọ́ ni. So thank you for your honesty, Sheikh. Ẹ jẹ́ á máa mú bẹ́ẹ̀ lọ.
Nǹkan tí mo fẹ́ sọ nìyí.
Ẹ tí
Ms ni ó dàpọ̀ ms ló mú.
Ṣé ń gbọ́ mi?
Yes.
Tẹ́mi ó sọ ni.
Olówó Èkó.
Wọ́n ní iṣẹ́ ń gbọ́ mi, wọ́n ní ànábì ó ṣe kinní kan, ó ṣe kinní kan, ó gbé ẹ yá ṣe rí láyé yìí, ká má ti sọ pọ́rọ̀ kéwú, ká má ti gbọ́rọ̀ kéwú lọ. Ṣé ń gbọ́ mi yé? Mo mọ̀ pé gbogbo ohun tí kálukú wa ń ṣe, mo mọ̀ pé gbogbo ohun tí kálukú wa ń ṣe, á dẹ́jọ́ lọ́dọ̀ Ọlọ́run. But n tí mo kàn fẹ́ ká ṣe ni pé kò ní dáa ká máa bú ẹ̀sìn kan bú ẹ̀sìn míì. Ṣé gbogbo ohun tí kálukú bá tẹ̀lé, kí kálukú tẹ̀lé. Àwọn tá a tẹ̀lé mùsùlùmí tá à ń kírun, ẹ jẹ́ ká máa kírun. Àwọn tá ń ṣẹbọ, ẹ jẹ́ ká máa ṣẹbọ. Àwọn tá ń lọ church, ẹ jẹ́ máa lọ church. Torí ọ̀dọ́ mo táwọn kójọ kan, Ọlọ́run ó dájọ́ ní kálukú wa.
4 seconds ní wàá ibi tí kúrò èmi kẹ̀.
Ẹ tó
Why?
Ó ti gbá lómi ìwọlé.
So kò ní dáa, kò ní dáa ká máa kan àlébù kan fẹ́nìkan pé ànábì ṣe kíní kan. Ànábì tá à ń sọ yìí, ànábì òjíṣẹ́ Ọlọ́run ni. Sẹ́yìn pé ọ̀rọ̀ ànábì nìkan là ń mú wá, àmú ti Sùlẹ̀mán wá, àmú ti Dáúdà wá.
Sheik, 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 ẹ má ṣe wá sí, ẹ má ṣe wá sí.
Now
We are here to have a conversation.
mi ò ṣe wá sí.
Ẹni sùúrù, ẹni sùúrù. Tá bá rí ẹ̀sìn tó ní ká máa pààyàn, tá bá rí ẹ̀sìn tó ní ká máa bọ́mọdé sùn, tá bá rí ẹ̀sìn tó ní ká máa nàyàwó wa, it's called cancer. And tá bá fẹ́ heal cancer, ẹ mọ̀ táwọn even táwọn patient bá ní cancer, wọn ò lè sọ pé ó máa remove gbogbo tumor yẹn ni. So Islam yín bíi tumor ló ṣe jẹ́, ṣẹ̀gẹ̀t, a dẹ̀ fẹ́ yọ ọ́ kúrò nínú ilẹ̀ wa. Number one. Number two, bó ṣe gbé ẹ̀sìn yìí wá, slavery àti colonization àti conquering ló fi gbé wá. Ànábì yín sallallahu alaihi wasallam sọ pé Allah ti pàṣẹ pé kóun jà, kó bá wọn jà until they say la ilaha illallah. So ẹ má bínú, tá a bá rí nǹkan tí kò dáa nípa ẹ̀sìn, a gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀. Tẹ́ ẹ bá like ẹ̀, ẹ má wá sí platform yìí mọ́ because kò ní stop.
Ẹ ṣeun.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan, ẹ ṣeun gan, ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Sẹ́yìn ẹ àwọn tí àdìsí, àwọn tó kọ àdìsí yìí, ṣe mọ̀ pé èèyàn ló kọ?
Èèyàn náà ló kọ Quran.
Ṣe mọ̀ pé ọpọlọ ń kálukú kú? Ṣe mọ̀ pé ọpọlọ ń kálukú kú? Tó ẹlòmíì ò kọ àdìsí, kò ní kọ tí ò ní ẹni ẹlòmíì ó kàn ló kàn kọ́ láti ilé fẹ́ mọ star. Ẹ wọ́n kàn sí ọ̀pọ̀lọpọ̀ yín lọ́kàn. Ọlọ́run fi amọ̀nà o. Ẹ kẹ́kà.
Nonsense. Ṣé èèyàn náà kọ́ ló kọ Quran? Quran tó ń print ní China. Èèyàn kọ́ ló kọ Quran àbí Allah yín ló gbé ọwọ́ òsì àbọ̀wọ́ ọ̀tún ẹ̀ méjì tó kọ pen? Èèyàn ló kọ gbogbo ìwé ìnà. So ẹ jọ̀ọ́, ẹ respect ara yẹn, má ṣe wá sí mi, but don't do dawa. This is not the place for dawa.
Wa rahmatullahi wa barakatuh. Salaam alaikum.
Ẹ káalẹ́ o, mi ò ń ṣe sàlámà lẹ́kùn, ẹ káalẹ́. Mr. Muhammed, ẹ lè unmute. Ẹ máa gbẹ́rìí wá. Ẹ máa gbẹ́rìí wá. Ẹ yé throw gbogbo scholar ẹ̀sìn yín under the bus. Sahih Bukhari lẹ jùnú báyìí. Ah, hey, astaghfirullah. I'm a better Muslim unbeliever. Kèfèrí mi ó better ju gbogbo Islam tẹ́ ń ṣe lọ because èmi ń lo gbogbo evidence yẹn. Èmi ń lo tafsir. Èmi ò gbé opinion tèmi wá. I'm a better Muslim kufar than you people. Ṣètì mẹ́rin wá o.
Ẹ kalẹ́.
Ẹ kàlẹ́, Mr. Muhammed, ṣé ẹ máa sọ̀rọ̀ ká tó move on to the next person?
Ẹ bá mi sọ fún ẹ bá mi sọ fún ẹni tó sọ pé zawuwaja kéèyàn sọyàn dobìnrin níjẹ́bẹ̀ kó padà sínú dictionary, kó gbé English dictionary jáde. So let us treat it from that side first.
No, kò ní kò ní kò ní ìdí yẹn.
Èmi ní bí báyìí.
Amiru, ṣé Ànábì bá Aisha sùn?
Don't just give me Please.
Yes or no? Ṣé Ànábì bá Aisha sùn?
Wait.
Yes or no?
Don't just ask me question. That is at this yẹn la fẹ́ kalẹ̀.
Ṣé Ànábì bá Aisha?
Ẹ jẹ́ àjọ tó àdìsí yẹn kalẹ̀.
No, because ẹ fẹ́ distract wa ni, I need the distraction. Ṣé Ànábì bá Aisha sùn?
Ẹ jẹ́ I'm not distracting you.
Yes or no?
I'm talk àdìsí tẹ gbé síta yẹn náà la sì ń sọ̀rọ̀ lórí ẹ̀sẹ̀.
Ṣé Ànábì bá Aisha sùn?
Let us ẹ jẹ́ ká treat it word for word.
Yes or no?
Ohun tí ò bá yé yẹn, you can conclude on it. So ti yé yín ná. What the meaning of zawaja?
Ṣé Ànábì bá Aisha sùn?
What is the meaning of zawaja? Ẹni tó bá mọ kéwú kó sọ̀rọ̀.
Káwá jọ gbé dictionary
Mr. Amiru, ṣé Ànábì bá Aisha sùn, yes or no?
What is the meaning of zawaja? What is the meaning of zawaja first?
Olówó Èkó, this is a distraction. Ẹ bá wa drop wọn kẹ́ gbé next customer in. Mo ń bi yín simple question.
No distraction. Ẹ̀yin
Ṣé Ànábì bá Aisha sùn, yes or no? Ah, ah, kí ló ń ṣẹlẹ̀ lálẹ́ yìí? Gbogbo yín dẹ̀ ń ké lórí FYP ẹ̀ kíní kankan àti fún yín chance, ẹ̀ dẹ̀ ń ké. Ẹkún yín ò tí ì ṣe o, a ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, a ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Because this is nonsense.
Ẹ fẹ́ kékú ni o, bí àṣà Yorùbá wuyì, ẹ fẹ́ kékú ni o.
A ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. How many years ni Islam ti wà nínú ilẹ̀ Yorùbá, Nàìjíríà in general?
Ká ní àrọwà tán pa ń sìn, wọ́n ti ń pa fáwọn bàbá wọn ń gbà yẹn, bóyá lè bá má wáyé. Àwọn bàbá wọn oníwàásù àgbáyé, tọmọ bá ṣe ń fẹ́, tọmọ bá ṣe ń filẹ̀ Yorùbá gẹ̀gùn, tọmọ bá ṣe ń ṣépè láwọn rúmọlẹ̀.
Wo ẹja pàjẹ́ yẹn.
Káná ti wàásù báyìí fáwọn bàbá yẹn ńgbà tán jáde, irú eléyìí ò ní wáyé, ṣùgbọ́n ó ti bọ́ sórí.
Ẹ bá wa gbé like dé 1 million, guys. Ẹ jọ̀ọ́, ẹ máa power tap lọ, a máa tó reach one million.
Ẹ jọ, ẹ power tap o, ẹ jáwọ́ 1 million, ẹ tún jáwọ́ 1 million lálẹ́ yìí o, a over 1 million.
Ànábì Ọlọ́run ó bókun sùn, ó jí pátá, ó bọ́mọdé sùn.
Wọ́n wọ́n dé
Ẹ wá sọ pé ànábì Ọlọ́run, which Ọlọ́run are you guys talking about?
Ànábì Ọlọ́run. Màá bú ẹ, wàá sunkún. Ṣe mọ ọ̀rọ̀ tó wà lẹ́nu ẹni yẹn? Ṣebí ara yín náà ti sọ pé gbà yẹn ó ń wọ̀nà àwọn bàbá yẹn and wọ́n sì ń ṣèdì sí i. Ẹ̀yin ò lè lọ bá àwọn bàbá yẹn kán ṣíwọ́, ẹ̀yin lè máa wá jàjà kínní bíbà yìí.
Nǹkan tó máa ń dùn mí lọ́rọ̀ wọn ni pé wọ́n á wọlé wá ń bì báyìí, wọ́n á ní ẹbí wọn ṣe ń larúkọ Mọ́mọ́dù lórí yẹn, ó ń dun àwọn. Ṣé Mọ́mọ́dù jẹ́ bàbá yín ni?
Ó ń dun àwọn.
Àbí tẹ bá délùú Mọ́mọ́dù gan, Mọ́mọ́dù náà ń pè wọn, kì í pera wọn ní bọ̀dá.
Wọ́n á pè ní bọ̀dá Mọ̀mọ́dù
Orúkọ náà ń pera wọn. Ẹ ti fẹ́ adopt ọ Mọ́mọ́dù by fire by force.
àbí bọ̀dá bọ̀dá àlá.
Ah, tí Mọ́mọ́dù bá yín tán ni, mi ò understand yín nǹkan yẹn, ó máa ń tìrẹ̀ pé sáwọn pípọ̀ yìí sì gbádùn ṣá.
Àwọn atúbọ̀ atúkè pè mọ́lẹ̀, àwọn máa ṣe ẹ̀dẹ̀ sọ pé ẹ̀sìn àlàáfíà lẹ̀ ń sìn.
Èpè yẹn wọ́n kọ papọ̀ mọ́ kéwù ni.
Kò sí Kò sí nǹkan kan tó já àlàáfíà nu gbogbo ẹ̀sìn tẹ́ gbé dání.
Abínibí yàtọ̀ sábílítì. Wọ́n bí wọn mọ́ ni.
Ariwo ṣá náà máa pa ariwo yìí ni. Tó bá ti yọ ohun á ti lọ sí wọn, á wá kèpè mọ́lẹ̀, àwọn máa ṣépè.
Àwọn èpè lábí.
Ọmọ la tọrọ, irọ́ la bí.
Àwọn róòfò rọjà gbajàgba.
Èmi fẹ́ gbé kínní lọ sí second stage ni, but wọn ò tí ì answer first stage, because mo fẹ́ gbé sínú Quran káàkà pé wọ́n lè bá ọmọdé sùn, ọmọ tó ṣẹ̀ bọ́ta nínú womb ìyá ẹ̀, wọ́n lè fẹ́.
Rárá.
Then màá wá give condition tó fi máa bá a sùn. Ibi tí mo fẹ́ ká lọ nìyẹn, but none of them can even answer the question.
Ẹ fẹ́ kéku ni o, wọ́n fẹ́ kéku.
Ojoojúmọ́ ayé ìbàjẹ́ Mọ́mọ́dù làwọn máa ń wá kiri. Ẹ má máa lọ expect pàpà mú nǹkan tó dá wá nípa Mọ́mọ́dù.
Ẹ fẹ́ kéku ni o. Ẹ kọ́mẹ̀tì dáadáa.
Mo rí wèrè kan náà ó dẹ̀ dọ̀la kó tó gba ẹ̀sìn ẹ̀. Ọmọ kékeré àáfàá nínú àwọn tó máa ń lọ kéwú tọrọ jẹ nílùú Saudi ni.
Ẹ kalẹ́ o. Ẹ kalẹ́.
Mo ní kẹ́ sọ dáadáa márùn-ún tí Mọ́mọ́dù ṣe, máa fún yín ní 200,000. Ó lóun ò sọ̀rọ̀ nítorí owó mi bẹ́ẹ̀. Mọ́mọ́dù ò gbà tó dáyé o, wọ́n máa ń rí àwọn obìnrin mọ́lẹ̀ ni. Ìgbà tó yá tó Mọ́mọ́dù dé, wọn ò rí wọn mọ́lẹ̀ mọ́. Tó bá ń rí obìnrin mọ́lẹ̀, níbo ni Abdu tó jẹ́ ya tó jẹ́ bàbá ànábì, níbo ló ti rí
Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́
Wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́,
ìyá ànábì
o.
ẹ ní sùúrù.
fẹ́?
Wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ ní sùúrù.
Níbo ló ti rí ìyá ànábì fẹ́ tán fi rí wọn mọ́lẹ̀? Ibrahim tọ́lọ tọrọ ọmọ lọ́dọ̀ àlùjọ̀nú àlá, ìyàwó tó fẹ́ gbà ẹ́ tí ò rọmọ bíbo ló ti rí tó yẹ kó bá ń rí obìnrin mọ́lẹ̀ láàyè?
Àbí?
Tó ẹ máa sọ̀rọ̀, gbogbo àgbáyé ló ń gbọ́ yín, international àwa. Nǹkan táwa bá béèrè lọ́wọ́ yẹn, ẹ̀ lè rí dáhùn tí Jésù máa fi dé. So ẹ sinmi irọ́ burúkú tẹ̀ ń pa kiri, ẹ lọ kọ́ iṣẹ́, ẹ má jókòó síṣẹ́ àáfàá. So àwọn kan ti lu opportunity yẹn, wọ́n ti jẹ lọ, but ẹ̀yin tẹ́ ń bọ̀ ń sìn, ẹ lọ kọ́ iṣẹ́, ẹ má jókòó pé iná máa máa rojọ́ kiri from one community to another. Ẹ lọ kọ́ iṣẹ́, ẹ understand? So ẹ jí ká jọ tún ilẹ̀ Yorùbá ṣe, ká gbé ilẹ̀ Yorùbá lárugẹ. Ẹ yé rojọ́ kiri bí ẹyẹ bá kà mọ́. Ẹ̀yin náà ẹ ronú náà. Muhammadu tẹ́ gbé sórí, Táwọn bàbá yín ò fi jọ yín lójú, àwọn ọba wa wọn ò jọ yín lójú, ilẹ̀ Yorùbá ẹ̀ lápọ́nlé fún Muhammadu yẹn lọ́wọ́ wá dẹni ẹ̀sìn, ẹni àbùkù yìí. Muhammadu ọ̀hún là ń bá wà pálapàla lọ́wọ́ ẹ̀, kọ́mọbọ́mọdún 9 sùn, jalè, jí pátá gbé, jẹ̀sìn gbé, jíràkúnmí gbé, bọ́kùnrin sùn, bóbìnrin sùn.
Wọ́n tún bòkú, ó tún bòkú sùn.
Ó tún bókú sùn. Ìwà wo lẹ fẹ́ ròyìn nípa bọ̀bọ́ yìí? Ìwà wo lẹ fẹ́ ròyìn nípa ẹ̀? Àṣẹ́ni ẹ̀sìn, ẹni yẹ̀yẹ́, ẹni yẹ̀yẹ́ pẹ́rẹ́, èyàn bí ajá. Ajá mi ta fẹ́ fi wé Mọ̀mọ́dù mọ́ báyìí. Pátá tí wọ̀ sí mọ́ pọ́n lé ju Mọ̀mọ́dù lọ. Kò jẹ́ nǹkan kan. Ọmọ lágídí, ọmọ láńgété àbí ọmọ lágí náà pè wọ́n. Kí ni dáadáa tí bọ̀bọ́ yìí wá gbélé ayé ṣe?
Ẹ káalẹ́ o.
Kí ló ṣe tó jẹ́ dáadáa tẹ̀lé tọ́ka sí?
Ẹ káalẹ́.
Àwa máa béèrè lọ́wọ́ yín.
Ẹ káalẹ́.
Ẹ sọ dáadáa márùn-ún tí Mọ̀mọ́dù ṣe.
Ẹ káalẹ́ o.
Ẹ jọ̀ọ́ náà, ṣe bẹ́ẹ̀ rí pé nìkan sọ̀rọ̀, Alpha, come on,
Ẹ fún wa ní fún wa ní evidence nínú Quran àbínú hadith. Tó tójú bá mo ti rí pójú nǹkan yẹn lè gbóhùn sókè, torí bá a ti ń darúkọ Mọ̀mọ́dù yẹn ń ta yín lára bí kẹ́ gúnra yín nìkan kẹ́ kú ni.
Ó ń ta wọ́n lára ni mo fi ilẹ̀ ń bíbá.
So ẹ lè gbóhùn sókè báyẹn ní chance.
Ok. Ẹ káalẹ́ sá, ẹ káalẹ́ mà o.
Alẹ́ mà ṣe ready láti answer question wa?
Ẹ sì kọ́kọ́ dá mi lóhùn ibi ẹ̀yẹn kíkì mi dáadáa.
Yes sir, good evening, daddy wa.
Ẹ kálẹ́ wa, kújọ́ mẹ́ta o. Àwọn aráàlú ń kọ́?
A kú gbogbo ẹ o.
Báwo níṣẹ́ tí gbogbo ẹ wà o?
Ẹ káalẹ́ sà o, a kú afẹ́rẹ́ yìí o.
A dúpẹ́ fọlọ́run.
Elédùmarè á wà pẹ̀lú wa o.
Báwo ni Nàìjíríà o?
Ọ̀dẹ̀ ò dàbí.
Ọ̀dẹ̀ ọdún bí.
Mo bá ọ̀rọ̀ kan lẹ́nu bàbá wa tí wọ́n ń sọ̀rọ̀ nípa ànábì ni. Súnmọ́ ní pé káwa náà tiẹ̀ sọ̀rọ̀ díẹ̀ because ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù, ó pọ̀ jù, ó pọ̀ jù. Ẹni bá dẹ̀ fẹ́ ìbéèrè náà la máa ń dá lóhùn. So ànábì tẹ́ ń sọ̀rọ̀ sí yẹn,
Bluetooth yansh.
Ṣe rí àáfà?
Yes sir.
Obìnrin ní mọ́ bọ́kùnrin sọ̀rọ̀ ń bí báyìí.
Ẹ ẹ bá wọn sọ̀rọ̀ kì í ṣe nǹkan àwọn kan sọ tí wọ́n ní bàbá wa ó ní nǹkan tá à ń ṣe ń bí.
So Ìyá wa kan ló máa bá yín sọ̀rọ̀. Bluetooth yans. Ẹ bá wa handle àlùfáà yìí.
Alpha, ẹ kálẹ́ o.
Àáfà.
Ìyá mi, ẹ káalẹ́ o.
Ẹ jọ̀ọ́, ẹ já ṣe kinní nice nice. Ẹ mọ̀ pé mi like máa béèyàn jà, mi ìfẹ́ bá yín jà. You are my brother, ẹ̀gbọ́n, daddy mi mọ.
Of course, of course, of course.
Ẹ̀hẹ́n. So ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí ni pé gbogbo àwọn ìwé Islam yìí, maybe 20, 30 years ago, kò sẹ́ni tó rọ́wọ́, like a lè rí kà.
Of course.
Now gbogbo ẹ̀ ti wà exposed lórí internet, à ń wọ àwọn Sahih Bukhari, àwọn gbogbo kìíní. Mo dẹ̀ rí pé ẹ sọ pé Ànábì ni àpẹẹrẹ fún the whole of humanity, ní pé he is the best example to humanity. Ṣe get sí ẹ̀bùdó mọ̀ pé tá a bá gbéyàn sí standard yẹn, the person should be open for criticism. Ó yẹ ká, okay, ẹ já wo ìgbésí ayé o, kí ló ṣe o, kí la lè tẹ̀lé. So àwa ń rí gbogbo nǹkan bí báyìí.
Of course, of course, of course.
Alpha, kò dùn wá nínú ìta ń sọ̀rọ̀ lálẹ́ ni ìtí Ànábì ti fẹ́ ọmọdé, Alpha. So ìgbà táwa ń sọ̀rọ̀ lọ, àwọn sheik kan wọlé, wọ́n sọ pé ní pé kó tó bá Aisha sùn, kánàbì tó bá sùn, ní pé ó bàlágà, ó reach puberty. Òun ládẹ ń bi wọn. Èèyàn mẹ́ta mo ti bi nísìn. Ẹ fún wa ní bóyá bó jẹ́ wà nínú Quran, mind, bó jẹ́ wà nínú hadith, kó ṣáà ti jẹ́ sahih, kó ti wà authentic. So mi mọ̀ bóyá ẹ lè fi wá, mi mọ̀ bóyá ẹ lè help wa. So mo fẹ́ bí yín nísìn pé ṣé any evidence àbí any ẹ̀rí pé Aisha ó bàlágà kánàbì bá tó kó tó bá sùn? Ẹ jọ̀ọ́, ẹ má mind Yorùbá mi, mo ń mix ẹ ni.
Ok, Ọlọ́run á fi ọ̀nà mọ̀ wá. Ah, mo like question tẹ jù yẹn, Ọlọ́run á sì bá mi ṣe làákàyè yín dáadáa. Ṣe rí àkọ́kọ́, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, kíkẹ́ Ọlọ́run kó máa bá. Lóòótọ́ is a good example to the whole world, even though the Quran even mentioned it in Surah Al-Ahzab when Almighty Allah says, Bismillahir Rahmanir Rahim, Laqad kana fi Rasulillah uswatun hasana. Ó ní ń bẹ lára ànábì a good example. Tá a bá fẹ́ rí ilé ayé gbé dáadáa ní ìrọ̀rùn, tá a sì fẹ́ rí ọ̀run dé sí ní ìrọ̀rùn, ẹ lọ kọ́ ìṣe lọ́wọ́ Ànábì wa Muhammad.
Kódà gan nígbà tí àwọn disciples tó wá béèrè lọ́wọ́ Aisha pé, ok, tiẹ̀ wá Aisha, kí ni ìwà ànábì, báwo ni ànábì ṣe rí? Aisha wá ń fún wọn lésì wípé ìwà ànábì náà ni alukur'an, meaning that Quran ń kọ́, ó máa ń tọ́ka yẹn lọ síbi dáadáa tí ò ń ṣàbúrò ní. Now, coming back to your question, ṣe rí, lóòótọ́ bó ṣe ń dàgbà lọ́dọ̀ àwọn Saudiya lọ́hùn tí wọ́n ń pè ní Saudi, ó yàtọ̀ sí dídàgbà táwa wà ní Nàìjíríà tàbí other country, torí pé oúnjẹ táwa ń jẹ ń bíbá ń kọ́, ó yàtọ̀ sí oúnjẹ táwọn máa ń jẹ lọ́hùn, tó torí pé growth wọn, their growth and their development tí wọn lọ́hùn, ó ju tiwa lọ due to oúnjẹ táwọn máa ń jẹ ní ọ̀hún. Lóòótọ́, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó fẹ́ Aisha at a tender age. Kódà gan ń bẹ nínú Sahihun Bukhariyun tó pé ànábì ò wọlé tọ̀, kò bá ní nǹkan kan, kò bá ní fọ́ọ̀n tí ó fi bàlágà, tí ó fi ní làákàyè pé dọ̀, this is right and this is left. So growth wọn lọ́hùn, Aisha ní growth, ó tètè dàgbà, ó ní rapid growth, but at that age yẹn, ànábì ò fọwọ́ kàn rárá rárá títí ó fi ṣe kí ni, wà ní adolescent stage kánàbì tó wọlé tọ̀. So wíwọlé tọ̀ yẹn náà, àáríkà kò sì sẹ́rì fún pé ó tún padà bímọ fún ànábì lẹ́yìn first wife Ànábì Muhammad tí ń ṣe Khadija, tó bí seven seven children fún Ànábì Muhammad.
Alpha, Alpha, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú pé mo interrupt yín, ẹ jọ̀ọ́, story ti fẹ́ pọ̀ jù, ẹ jọ̀ọ́ sà.
Ma.
Nǹkan tí mo kọ̀ bí yín ni wípé number one, ó máa correct yín, ẹ sọ pé growth wọn wà faster than us, irọ́ ni, because tẹ bá wo environment tó ń gbé, inú desert ló wà, wọn ò fi bẹ́ẹ̀ rí nǹkan jẹ, even omi gan ó máa wà as a problem.
Okay ma.
Ẹ mọ bí Saudi Arabia ṣe rí ń gbà yẹn, number one. So sir, you are very wrong. I'm an African. We live on one of the most fertile lands. A lè gbin cashew, a lè gbin gbogbo ẹ̀. Saudi yín wọn ò lè. So ìyẹn a máa dismiss ìyẹn ni, because historically you are not right. Number two, mo fẹ́ wá bi yín pé nǹkan tẹ́ ẹ sọ yẹn pé Aisha ti bàlágà o, ó ti ṣe gbogbo ẹ̀ o. Mo wá bi yín nísìn, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè fún wa ní Sahih Bukhari àbí Sahih Muslim kó fi hàn wá pé, okay o, before I had intercourse with the Prophet àbí nǹkan kan, I reached the age of puberty? Because èmi ní hadith kan tí mo máa fi hàn yín, Sahih ẹ̀dẹ̀ ni, ní pé Aisha, ìyá ẹ̀ on force feed ẹ̀ ní dates àti cucumber. Kí ló ń pe dates ní Yorùbá? Ẹ mọ èso yẹn tẹ́ máa ń jẹ ní Ramadan, dates.
Dàbídùn, dàbídùn.
Ní ní pé ìyá yẹn fẹ́ fat, ó fẹ́ jẹ́ kó sanra kó tó send ẹ̀ lọ sọ́dọ̀ ànábì ni.
Èso dàbínù.
So nǹkan tí wọ́n á ń bí nísìn, Alpha, ẹ jọ̀ọ́, because of the sake of your beloved ànábì, ẹ fún wa ní ẹ̀rí, ẹ jọ̀ọ́. Tẹ́ bá fún mi lẹ́rìí, máa apologize pé, okay, you know what, I was wrong. I'm not too big to say sorry. Ẹ fún wa lẹ́rìí, ẹ jọ̀ọ́ sà.
Ẹ lọ wọnú Bukhari wa Muslim, page 270, ẹ bá ń bẹ̀bẹ̀ pé ànábì ò fọwọ́ kan.
Ẹ bá mi type ẹ̀ sí comment section so that wàá easy fún mi láti gbé síta. Ẹ ṣe. Ah, finally, evidence. Nǹkan tá à ń bi gbogbo èèyàn fún nìyẹn, evidence. Ẹ bá wa type ẹ̀ sí comment section, máa ṣí lórí kámẹ́rà mi.
Sahih Muslim náà pé àbí? Sahih Muslim kí ni?
Sahih Muslim, page 270.
Page 270. Okay.
Nọ́mbà kíni hadith yẹn? So page 270, hadith number kíni?
Two 270, kẹlẹ́ wọn bẹ́ẹ̀.
Àfa, ọ̀tọ̀ nìkan tó wà níbí yìí náà.
Kí ló wà ń bẹ̀?
Sahih Muslim 270.
Ẹ bá wa kà á.
Sahih Muslim 270.
Nǹkan síta.
Nǹkan tó wà níbẹ̀ náà gbé síta fún
Ó ní olówó jù, ẹ bá wa tu ẹ̀rí tó fún wa ní ẹ̀rí, ṣé ẹ̀rí tó ẹ fún wa ní Sahih Muslim 270. Ó yá. Ó ní the messenger of Allah entered an enclosure while a servant was following him with a jar of water, and he was the youngest among us, and he placed it by the side of a lote tree. When the messenger of Allah, sallallahu alaihi wasallam, relieved himself, he came out and he cleansed himself with water. So, ọ̀n sọ bánà bí ṣe lọ tọ̀ níbí báyìí tó fọ ìdí ẹ̀ àbí gbólà ẹ̀ pẹ̀lú omi ni. So, Alpha, bóyá ẹ lè try again kẹ́ fún wa ní tó máa fi hàn wá pé Aisha bàlágà ṣẹgẹt. Ẹ try again eléyìí kọ́.
Ok, ẹ jẹ́ kí n wọlé, máa wo tíra ǹsìn. Ẹ jẹ́ kí n wọlé.
Ok, ẹ bá wa check properly. Ẹ ṣé sà.
Ok. Mo padà bọ̀, mo padà bọ̀ sí.
Ok, ó dàbọ̀. I will see you soon. Tẹ́ bá ti ready, kẹ́ request again.
Ok.
All right. Masalama.
Ok. Bisalam.
Still no evidence. Next customer, please.
Kalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Máa rẹ̀ ń tó ní respect.
Gbóhùn sókè, à ń gbọ́ yín.
Yẹ profile ẹ wò.
Ẹ kalẹ́.
Ẹ káalẹ́ sà, à ń gbọ́ yín, Mr. Ọlátẹ́jú.
A kú dédé àsìkò yìí o.
Guys, ẹ máa power tap lọ o.
Ọlọ́run Olúwa wà pẹ̀lú gbogbo wa. Inú mi dùn láti lè darapọ̀ mọ́ yín ní orí ìkànnì yìí. Ọlọ́run á gbogbo ohun tí oníkálukú wa bá dáwọ́lé, Ọlọ́run yóò yọrí sí dáadáa. Ìbéèrè lórí ọ̀rọ̀ tí brọ́dà mi ti kúrò ń sìn, òun ni mo rò pé ẹ̀ ń gbọ́ mi báyìí.
Network yín ẹ̀ ò dáa, but à ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Hello. Ẹ jẹ́ kí n kúrò bí tí network yẹn. Ṣé ẹ ti ń gbọ́ báyìí?
A ti ń gbọ́ yín.
Ṣé ẹ ń gbọ́ mi báyìí dáadáa?
Yes, we can hear you.
Ẹ káalẹ́.
À ń gbọ́ yín.
Sísà mi, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Mo kí yín púpọ̀ púpọ̀, mo kí gbogbo àwọn Ọlọ́run ọba, gbogbo ohun tí gbogbo wa bá dáwọ́lé, Ọlọ́run jẹ́ ó yọrí sí dáadáa. Lórí question yẹn, mo lérò pé brother mi tó kúrò ń bẹ́ẹ̀ sìn ìtàn láwọn fẹ́ wọlé pẹ̀lú hadith tó support òun lèmi náà ń try láti wò. Àmọ́ mo kàn fẹ́ sáré kán mọ́ sí àwọn kankan tí wọ́n sọ, tí mo dẹ̀ rí pé mọ́ brother sister mi náà tó ń sọ̀rọ̀, àwọn náà farabalẹ̀, wọ́n ṣe approach wọn, mo like ẹ̀. Ṣe rí ibi tí a wà yìí, mo lérò pé kí a fi tí ò bá yéra wa ká fi yéra wa, òun lè fi dá ìkànnà yìí kalẹ̀, which is very very good. Ẹ̀sìn wa gan faramọ́, torí ibì kan wà tí Ọlọ́run ti ń sọ fún ọ ànábì pé sọ fún wọn pé kán gbé tiwọn wá, káwa náà gbé tiwa wá, kájọ fi ṣe, ká ṣe ìjíròrò lórí ẹ̀, ká wo èyí tó bá wà òkè. So kò sí nǹkan tó burú bíi pé tẹ bá pè wọ́n kẹ ṣàlàyé náà ṣàlàyé tí ó dáa púpọ̀. Àmọ́ a kàn ń ó ṣe ń láàánú pé bí àwọn kan bóyá wọ́n fẹ́ bóyá bí ìtara wọ́n fi ń sọ̀rọ̀, so ìyẹn ó dẹ̀ máa jẹ́ rẹ̀wẹ̀sì ọkàn fún ẹni tán tó fẹ́ gbọ́ yín. So ìyẹn lèmi ò bá kọ́kọ́ rọ̀ wá pé ká kọ́ yọ kúrò ńbẹ̀. Ẹ má bínú gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé. Ṣe rí lórí ọ̀rọ̀ tàṣàwùwàjà tí bírọ́dà wa àkọ́kọ́ sọ yìí pé ó wọlé tọ̀ ni, kì í ṣe tí tàṣàwùwàjà ń try láti sọ ni. Èyí tí tàṣàwùwàjà tó ń try láti sọ ni pé ó fẹ́ ní fífẹ́ dàzí pé kò sí doubting bẹ́ẹ̀ pé bí ó fẹ́ àbí kò tó sì jẹ́ fẹ́, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. But gbogbo ìlú, àbí ká sọ pé gbogbo ìran ló ní culture tiẹ̀. Mo rò pé ẹ̀ ń gbọ́ mi. Hello? Hello?
Ẹ listen.
Ok, gbogbo ìran ló ní culture tiẹ̀ tí wọ́n máa ń tẹ̀lé. Ẹ yé kí n kọ́kọ́ fi example kan, kí n mú example kan wá fún yín. Ká fi bí Ìlọrin, ká fi ṣe example. Tí Ìlọrin bá fẹ́ fi ọmọ lọ́kọ, wọ́n á fi lọ́kọ tòun ti pé wọ́n ò ní gbà kankan lọ́wọ́ family ọkọ ní àwọn part kan nínú Ìlọrin.
Pàápàá jùlọ àwọn tó jẹ́ kọ́ǹkì Ìlọrin.
Mr. Ọlátẹ́jú, Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Respectfully, sir, mi ìfẹ́ wà rude sí yín, but gbogbo story yẹn ò necessary. À ń bi yín pé ṣe ẹ ní any ẹ̀rí pé because tẹ́ ẹ bá ní any evidence, it means that Anobi do ọmọdé ni. I'm sorry, ṣe get? But tẹ́ bá ní evidence pé èmi ò dẹ̀ lè pè yẹn ní good example because èmi náà lọ́mọ ọmọ ọdún 9, ọmọ mi máa pé 9 ní next year. He is not thinking about marriage, so èmi ò ẹ gbàgbé gbogbo yẹn for now. Ẹ jọ, ẹ fún wa ní ẹ̀rí pé Aisha ó bàlágà.
Màá ẹ sọ kankan sìn, ẹ̀rí lẹ need, ẹ̀rí ò jìnnà. Bọ̀ sẹ́rí, without àlàyé kò sí ẹ̀rí tá a fẹ́ mú wa tó tẹ̀ fẹ́ understand. That is why ẹ kọ́kọ́ sìn ẹ lé ní. Ṣàkóso ẹ̀ sọ kankan sìn, brother mi yìí sọ̀rọ̀, wọ́n ní ní Saudi wọ́n ní rapid grow, ẹni rárá, ẹni kò rí bẹ́ẹ̀. Ṣàpẹ́ ẹ̀rí kan nìyẹn.
Tẹ́ ẹ bá ti ní tó bá ti já sí wípé kò sí ẹ̀rí, ṣéèkì tó bá ti já sí pé ẹ̀ ní ẹ̀rí, ẹ̀ wulẹ̀ ní láti sọ̀rọ̀ kankan nìyẹn.
Ní láti lọ Saudi dáadáa ẹ lè fi ọmọ
So torí ẹ̀rí tẹ́ni yẹn mú wá, ẹ̀rí tí ó wà jẹ́ new ni, tí ó dẹ̀ lẹ́sẹ̀ ńlẹ̀ rárá. Ó ní àwọn ọmọ Lárúbáwá wọ́n ti ń dàgbà, wọ́n ti ń ṣe kíní kan, kí lẹ̀rí rẹ̀? Ọ̀rọ̀ tó tún sọ yẹn náà kò tún lẹ́rìí. So àdẹ láìkì ọ̀rọ̀ fẹ́ nú àbí kéèyàn máa mọ́rọ̀ lórí àláìkì rẹ̀ fún wa ní bíbáyìí rárá rárá rárá. Bó ṣe jẹ́ sí pé àwa náà à lè gbà, àwọn mùsùlùmí náà ò lè gbà kẹ́ wa máa sọ̀rọ̀ lásán láì lẹ́rìí. So ìdí nìyẹn tó fi já sí pé kò wà necessary kẹ́kàn máa sọ̀tàn fún wa ń bí báyìí. Níta nídìí náà ni ẹ̀rí, evidence. So bó ṣe nìyẹn, bó ṣe jẹ́ nìyẹn sà.
Bẹ́ẹ̀ni, kò sọ̀rọ̀, a máa send ẹ̀rí sórí comment section, so ẹ watch now. So but tá a bá ti gbé síbẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa post ẹ̀rí yẹn fún ayé àfẹ́ rí, so màá wọlé padà.
Ẹ ṣe sà, tẹ bá ti gbẹ́rì yẹn wá, kẹ́ máa bọ̀ sókè, no shaking.
Ee, ọmọ, àwọn evidences yìí ẹ̀ lè oh God.
No sèkè, no sèkè, Kò sẹ́rìí, wọ́n ti fẹ́ rẹ́rìí.
Lọ́dà. Bólà kíní gan, Quran gan ló yẹ ká lọ lò fún wọn, ipò ní kó máa fẹ́ ọmọ kékeré.
Ẹ ká.